Màmá wa, Màmá Comforter, wọ́n fi àwọn ọ̀rọ̀ àti àwọn àlàyé kọ̀ọ̀kan ránṣẹ́ sí Chief Sunday Igboho àti àwa tá à ń ṣe Yorùbá Nation agitator. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Tàí a rí i pé Sunday Igboho, ẹni tó yẹ pé ó bó tiẹ̀ jẹ́ pé Yorùbá Nation ti àwọn èèyàn kan ti ń ṣiṣẹ́ lórí Yorùbá Nation tẹ́lẹ̀ kí Sunday Igboho kó tó wá dá sí i. Ohun tó dẹ̀ mú Sunday Igboho dá sí i nítorí pé bí àwọn Fúlàní bọ́n ṣe ń fi ìyà jẹ àwọn ará ìlú ẹ̀, tí wọ́n mú àwọn obìnrin tó ń bá wọn sùn, àwọn ìyàwó ilé, àwọn ọmọdé, àwọn ọ̀dọ́bìnrin nínú oko, tí wọ́n ń fi màálù tán fi ń jẹ oko ní ìlú ibi tí Sunday Igboho ti wá. A rí i pé eléyìí ló sọ Sunday Igboho di ara àwọn tó ń jà fún Yorùbá. Pàápàá jùlọ, a rí i pé ó dàbí pé ọ̀rọ̀ yẹn wá gbé Sunday Igboho, ó gbé lérí, ó gbé lérí gan, nítorí pé ó ń gbìyànjú pé ó wá mú ọ̀rọ̀ yẹn, ó mú kọjá pé ìlú òun nìkan. Ṣe mọ̀ pé nínú ilẹ̀ Yorùbá, ìlú pọ̀ dáadáa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n Sunday Igboho kò dá dúró lórí ìlú ẹ̀ nìkan, ó tẹ̀síwájú lọ sí àwọn apá abòmíì nílẹ̀ Yorùbá. A rí i pé Sunday Igboho, ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni pé ibi tọ́rọ̀ yìí ti ń jàbọ̀ ni o, tó ti ń jàbọ̀. A rí i pé Sunday Igboho ó ń lọ káàkiri àwọn ìlú nílẹ̀ Yorùbá, ó ń lọ káàkiri àwọn ìlú láti fi èròǹgbà rẹ̀ hàn pé kí àwọn Fúlàní kí wọ́n dáwọ́ dúró, kí wọ́n kúrò ní ilẹ̀ Yorùbá, torí pé wọ́n ń ṣe ìjàmbá tó pọ̀ fún wa. Èmi náà lè sọ díẹ̀ pé àwọn Fúlàní wọ́n ń ṣe ìjàmbá fún àwọn ará ìlú. Ìgbà tèmi náà sì wà ní Nàìjíríà, a mọ bí níbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ nílé àjọ NOA tí mò ń bá ṣiṣẹ́ ńgbà yẹn, a máa ń lọ ń ṣèpàdé láti rí i dájú pé àwọn Fúlàní àti àwọn aráàlú wọ́n ń ṣe ètò, wọ́n ń ṣe ìbáṣepọ̀ tó dán mọ́rán. Gbogbo ìgbà la máa ń lọ sípàdé yẹn láti bá àwọn Fúlàní sọ̀rọ̀ pé kán má fi màálù jẹ oko àwọn èèyàn wa mọ́. Ṣùgbọ́n àwọn Fúlàní yìí ò gbọ́. Ní gbogbo ìgbà tí mò ń sọ yìí náà, tí a bá gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n mú àwọn èèyàn tàbí àwọn aráàlú lè wá jẹ́ ká mọ̀ wípé, torí pé àwa máa ń bá wọn sọ̀rọ̀ pé kán má jà, kán má ṣe, wọ́n wá wá report ní ọ́fíìsì wa pé àwọn Fúlàní tún ti jẹ oko àwọn. Kódà ẹjọ́ ti dé tọlọ́pàá, ṣùgbọ́n àwọn ọlọ́pàá tún ti ẹni tó lóko mọ́lé, ẹni tó lóko tí Fúlàní jẹ, àwọn ọlọ́pàá wọ́n tún ṣe kíni, wọ́n tún tì í mọ́lé. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń fa rògbòdìyàn, ó dẹ̀ ń fa wàhálà. Bí wọ́n bá tún ti, táwọn ọlọ́pàá bá ti ẹni tó lóko mọ́lé, wọ́n á dá Fúlàní sílẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ló fa ìdí tí Sunday Igboho náà ṣe dìde láti jà fún àwọn ará ìlú ẹ̀. Kò sì wá fi mọ́ nílùú Ìgbòho nìkan, ó ń lọ káàkiri, ó ń lọ káàkiri. Ọ̀rọ̀ yìí wá ti wá di pé ó dáa o, kí àwọn Fúlàní máa lọ, kí Nàìjíríà, ọ̀rọ̀ yìí ló débi pé ó dáa kí Nàìjíríà kó pín. Ẹ mú wẹ̀ pé àwọn bàbá bàbá bàbá, àwọn màmá màmá kan ti ń jàjà ìbọ̀ o kí Sunday Igboho tó dé. Àwọn ń jà níjà ìwé. Àwọn bàbá bàbá tó ń jà tẹ́lẹ̀ àtàwọn màmá màmá, wọ́n ń jà níjà ìwé, ṣùgbọ́n Sunday Igboho òun ń jà níjà ojúkorojú, òun gbé ko ìjọba lójú wípé ẹ pín orílẹ̀-èdè Nàìjíríà káwa dá dúró lọ́tọ̀. Tá a bá ti lè dá dúró, Fúlàní ò ní ní àǹfààní láti wá jẹ oko wa mọ́. Tá a bá ti lè dá dúró, Fúlàní ò ní ní àǹfààní láti máa fìyà jẹ àwọn àgbẹ̀ mọ́. Fúlàní ò ní ní àǹfààní láti fìyà jẹ àwọn aráàlú mọ́. Nǹkan tó ṣokùnfà ọ̀rọ̀ yìí rèé. Látìgbà yẹn ló wá ti di pé ìkọlù lọ́tún, ìkọlù lósì, nítorí pé àwọn ìjọba, àwọn ò fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó pín, àbí ìjọba ò fẹ́ kó pín. Ìjọba fẹ́ kí Nàìjíríà ṣì wà ní ẹyọ kan. Ìjọba fẹ́ kí Nàìjíríà kó dúró ní ẹyọ kan, ṣùgbọ́n Àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá yìí àti Sunday Ìgbòho, àwọn ń wò wípé ọ̀nà tí àlàáfíà lè fi jọba, ọ̀nà tí ìrọ̀rùn lè fi wà, ó ní pé ká pín tí káwọn Fúlàní lè bá a jìnnà sí wa, ká lè máa gbogbo nǹkan tá a bá ń ṣe kó lè máa lọ déédéé. Àwọn tí wọ́n ń pè lọ́lẹ, tí wọ́n ń dá oko tí Fúlàní ń jẹ oko wọn, àá rí pé wọn kì í ṣọ̀lẹ nígbà tó ní kálukú wọn tí wọ́n bá ń ṣe oko wọn tí ò sí màálù tó jẹ́. Gbogbo àwọn nǹkan yìí ló sọ Sunday Ìgbòho di èrò ẹni tí wọ́n lé kúrò nílé nígbà tí ìjọba kógun lọ jà nílé ẹ̀ lọ́dún náà lọ́hùn. Nígbà tí nítorí pé ìgbésẹ̀ tí Sunday Ìgbòho gbé, ó dẹ́rù bà àwọn Fúlàní, ìjọba sì ṣe kí ni, wọ́n gbégbésẹ̀ láti mú Sunday Ìgbòho, ṣùgbọ́n Ọlọ́run ò fi lé wọn lọ́wọ́ ní àkókò náà. Kódà ẹ̀mí àwọn èèyàn bọ́ sínú ìṣẹ̀lẹ̀ náà nílé Sunday Ìgbòho lọ́dún náà. Ẹ̀mí lọ sí, ó dà pé oṣù keje ọdún yìí, July yìí ló máa pé, mi ìrántí iye ọdún tó kó dà pé July 4 ní tí mi ò bá ṣí ló máa pé ọdún mélòó tí kinní yẹn ṣẹlẹ̀. Ọlọ́run kó Sunday Ìgbòho lọ yọ, àwọn ẹ̀mí sọnù ń bẹ́ẹ̀. Kódà Lady K tó jẹ́ pé òun náà wà lára àwọn tí wọ́n ń jà fún Yorùbá nígbà náà, ó sì wà ń bẹ̀dẹ̀ ní o. Bí mo ṣe sọ fún yín, bó tẹ̀ pé mi ò sí nínú ẹgbẹ́ kankan, ṣùgbọ́n gbogbo ẹ̀ là ń rí bó ṣe ń ṣẹlẹ̀. Kódà gbogbo ìgbà yẹn ara máa ń ta mí pé ah, àwọn èèyàn mi ni wọ́n ń jìyà yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ṣé o. Samuel Kọ́ládé Òdú, Ayọ̀délé Owó níbi Balógun Ládìyà, ẹ bá mi ṣíà fídíò yìí, ẹ bá mi ṣíà ẹ, ẹ bá mi ṣíà ẹ. Thank you, pastor, thank you. Gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ti gbìyànjú lórí ọ̀rọ̀ Yorùbá Nation nínú ọkàn wípé yóò jẹ́ kí àwọn Fúlàní fi àwọn èèyàn wa lọ́rùn sílẹ̀, oníkálukú á lè máa ṣe nǹkan tó wù. Kódà nígbà tí mo sì wà ní Nàìjíríà, táwọn Fúlàní bá ń kó màálù kọjá ládùúgbò, àwọn tó bá kọ́lé sí new site nígbà yẹn, àwọn Fúlàní máa ń kọjá tẹ́ pé ìgbẹ́ màálù yẹn wọ́n máa máa yà sílẹ̀ lọ ni, wọ́n máa máa yà sílẹ̀ lọ, tádùúgbò máa máa rùn fún ìgbẹ́ màálù. Gbogbo àwọn nǹkan yẹn òun ni nǹkan táwọn èèyàn ń jà fún. Wọ́n ní ọkàn tó dára. Ṣùgbọ́n ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká ronú. Ṣe rí bó tẹ́ pé aṣọ olóyìnbó mo wọ̀, mo mọ̀mọ́ gbé ilé ìsọrùn kẹ́ lè mọ̀ pé ọmọ Yorùbá ni mí. Mo mọ̀mọ́ gbé gèlè yìí sí i kẹ́ lè mọ̀ pé ọmọ Yorùbá ni mí. Mi ò kàn sọ̀rọ̀ lásán, mi ì kàn sọ̀rọ̀ lásán. Ẹ ọmọ mi ti fi bú mi, ó ní gèlè mi ò bá kọ́lọ̀ aṣọ mo ní ìwọ ṣàfihàn lẹ̀, ìwọ fi tóní kọ́lọ̀ yẹn lẹ̀. Ohun tó ṣe pàtàkì ni pé mo kàn fẹ́ fi ra mi hàn bí ọmọ Yorùbá, kí nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ káwọn èèyàn lè mọ̀ pé ara ọmọ Yorùbá lèmi náà jẹ́, ara ọmọ Yorùbá ni mí, èmi náà lè sọ̀rọ̀. Ṣé wá ríbi tọ́rọ̀ yìí wá dé nígbà tá wá rí Sunday Igboho, ó lọ sáàfin àwọn kábíyèsí lóríṣiríṣi. Bó tẹ̀ jẹ́ pé nígbà tí Sunday Igboho, ibẹ̀ yẹn ni màá ti sọ fún àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Bó tẹ̀ pé Sunday Igboho ti sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, Oòduà Nation, nítorí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, bóyá nítorí ẹ̀ ló fi sọ bẹ́ẹ̀. Àwọn tó ń gba tó jẹ́ onímọ̀ràn fún Sunday Igboho, gbogbo ẹ̀yin bíi bàbá Èkìtì, kí ni wọ́n ń pe àǹtí Sister Dara, Lady K, Koiki, àròlé bàbá 1010, ọmọ Luka, tatún ni, ẹ máa bá mi kọ sí comment section. Gbogbo àwọn tó ń Lady Dr. Zabi, mo ń gbìyànjú láti rántí àwọn orúkọ. Dr. Zabi, ẹ bá mi máa gba Sunday Igboho nímọ̀ràn. Sunday Igboho ẹni mímọ́ ọkọ mi ni o, ṣùgbọ́n a sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Tó bá tán bá ríra wọn lójú, á mọ̀ pé ẹni mímọ̀ nígbà kan báyìí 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 níbi báyìí. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo fẹ́ kẹ́ ẹ bá mi gba Sunday Igboho ni pé kó jẹ́ ẹni tó rọra ń sọ̀rọ̀, ẹ kó jẹ́ ẹni tó rọra ń sọ̀rọ̀. Ṣe rí téèyàn bá máa sọ̀rọ̀, kí ẹni tó ti jàre kó má bàa jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ti jàre kó má bàa jẹ̀bi, nítorí pé ọ̀rọ̀ téèyàn bá ti rọra, téèyàn bá ti ń sọ̀rọ̀ jù nígbà míì nínú ọ̀rọ̀ púpọ̀, Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀. Òun lè má gbàgbọ́ nínú Bíbélì, ẹ mọ̀, nítorí pé gbogbo nǹkan tó gbé dání nípa ọ̀rọ̀ Yorùbá, àṣà àbílẹ̀ nìkan. Ṣùgbọ́n mo dẹ̀ fẹ́ gbàgbọ́ pé nínú àṣà ìbílẹ̀ náà, nínú àṣà Yorùbá, ó ṣeé ṣe kó wà ń bẹ̀ pé ká rọra máa sọ̀rọ̀. Mi ò mọ ìwé Yorùbá dáadáa, ṣùgbọ́n ṣeé ṣe kó wà ń bẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ó ti ṣẹlẹ̀ tí ó máa jẹ́ ẹ̀kọ́ nínú àṣà Yorùbá náà. Pẹ̀lú gbogbo nǹkan tí Sunday Igboho ń ṣe, iṣẹ́ tó dáa ni, ṣùgbọ́n mo fẹ́ kí ó kó máa kó ahọ́n rẹ̀ ní ìjánu. Mo fẹ́ kó máa kó ahọ́n rẹ̀ ní ìjánu. Tó bá fẹ́ sọ̀rọ̀, bóyá kó kọ́kọ́ máa kó máa ṣe mọ̀. Ìgbà míì máa wà sẹ́ pé èèyàn ò ní ro àwọn ọ̀rọ̀, á kàn máa sọ, á máa sọ, kó mọ̀ bá a ṣẹ ẹni tí ò yẹ kó ṣẹ̀ lójú àwọn èèyàn tó ti ń dá, tó ti ń níyì, kó mọ̀ bá a di ẹni ẹ̀tẹ́. Ẹni iyì ní Sunday Igboho láàrin ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kó mọ̀ bá a di ẹni ẹ̀tẹ́. Gbogbo iyì tí àwọn èèyàn ń fún, kí iyì yẹn kó mọ̀ bá a dínkù. Bẹ́ẹ̀ ni, gbogbo dáadáa tó ń ṣe lórí ilẹ̀ Yorùbá, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí Sunday Igboho ń ṣe kò fi mọ nínú ìlú ẹ̀, ó jẹ́ kó jẹ́ pé òun fi kárí ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí dáadáa yẹn kó mọ̀ bá a di àìdá lójú àwọn tí wọ́n ti ń fẹ́ràn rẹ̀, lójú àwọn tán ti ń gbé òṣùbà fún, kó mọ̀ bá a di àìdá. Lẹ́nu ọjọ́ 3 tó lọ sọ́dọ̀ ọba Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí ti Ilé Ifẹ̀, gẹ́gẹ́ bí ìtàn Yorùbá sì ṣe sọ fún wa pé ọba yìí o, òun ni orírun Ilé Ifẹ̀ tí ọba yìí wà ní àwa Yorùbá láti ṣẹ̀ wá. Èmi ò mọ̀ tán, ṣùgbọ́n ohun tó yé mi ni pé àwọn ìtàn Yorùbá yẹn kò the same. Tẹ́ ẹ bá tún gbọ́ ìtàn lọ́dọ̀ ẹlòmíì, ẹ tún rí àwọn ìyàtọ̀ ń bẹ. Tẹ́ ẹ bá tún gbọ́ ń bòmíì, ẹ tún rí àwọn ìyàtọ̀ ń bẹ. Ṣùgbọ́n Sunday Igboho náà ti sọ̀rọ̀ tako Ọọ̀ni of Ifẹ̀ rí níjọ́ kan, ṣùgbọ́n ó padà lọ. Mo dẹ̀ happy ìgbà tí mo rí kinní yẹn, inú mi dùn pé à, ó gbé ìgbésẹ̀ tó dáa. Ó padà lọ láti bẹ̀bẹ̀, láti tọrọ àforíjì lọ́wọ́ bàbá yẹn, ìyẹn kábíyèsí Ọ̀jájá tilé Ifẹ̀. Ó tọrọ àforíjì lọ́wọ́ wọn. Ọlọ́run dẹ̀ ṣe kínni, nígbà tó débẹ̀, wọ́n yẹ sí, wọ́n pọ́nlé. Ṣùgbọ́n níbi tó ti ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ taba Aláàfin. Lóòótọ́ o, nínú oríkì àwọn Sunday Igboho, oh why, nínú oríkì wọn, bó ṣe sọ o, nínú oríkì àwọn Sunday Igboho, nǹkan tó nínú tó sọ nínú oríkì ẹ̀ ló ti wá, ló fa òun ló fa. Kí ló dé fídíò? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like, ẹ máa bá mi click like. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n flag mi down. Ẹ bá mi share, kẹ́ máa bá mi click like. Oh my God, ẹ máa bá mi click like and share. Ẹ má yẹ kán, ẹ bá mi comment. Ẹ bá mi comment, ẹ jọ̀ọ́. Wọ́n ti kíní yẹn ti gbé wá pé wọ́n. Oh, ẹ ń bá mi click like button, like, share button and the love button, ẹ jọ̀ọ́. Ah, ẹ ṣé o. So bí mo ṣe ń sọ lọ, ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, bóyá bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kò dáa tó, kò dáa tó, torí pé ọba Aláàfin Ọ̀yọ́ ọba ni, ọba Ọ̀ọ̀ni tí wọ́n lọ bá ọba ni. Ní hierarchy àbí ní ipò mi mọ̀, wọ́n lè jura wọn lọ, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Ifẹ̀ ni wọ́n ní gbogbo wa ti wá, àbí bẹ́ẹ̀ kọ́? Bóyá ọba Ifẹ̀ ló kọ́kọ́ fi Aláàfin jẹ nígbà kan rí, èmi ò rántí ìtàn yẹn dáadáa.
Ṣùgbọ́n láti jẹ́ kí ó lè jẹ́ nǹkan tí mo sọ kó àyín tẹ́ bá wà níbi tó yé, tí kinní yẹn yé, ẹ máa kọ sínú comment section. Léyìí tó ń jẹ́ nínú nǹkan tí mo sọ yẹn pé ọba Ọ̀ọ̀ni ló fi Aláàfin jẹ ní ayé ìgbà kan, ìyẹn jẹ́ ká mọ̀ yìí pé Ọ̀ọ̀ni ju Aláàfin lọ ní hierarchy. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ kọ sí comment section. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, ẹ kọ sí comment section, ẹ jọ̀ọ́, torí mi fẹ́ ṣe ẹnìkankan. Mo máa ń sọ ní gbogbo ìgbà, gbogbo nǹkan tí mò ń ṣe lórí social media, ohun tí Ọlọ́run fi sí mi lọ́kàn tàbí fi sí mi lẹ́nu ni mò ń sọ. Mo wá láti make àlàáfíà, láti jẹ́ kí àlàáfíà kó jọba ni o. Èmi ò wá láti dá dàrúdàpọ̀ sílẹ̀, mi ì wá láti dá ìjà sílẹ̀, mi ì wá láti mú kí àwọn èèyàn máa búra wọn tàbí máa ṣépè fúnra wọn bì. Mo wá láti mú àlàáfíà wá ni, mo wá láti mú ìtùnú wá. That is my name, I bear comfort. Ìtùnú ni ohun tí mo mú wá nìyẹn, ohun tọ́lọ́run pè mí sí nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tèmi máa ń dá sí lórí social media, èmi ò ń jà, mi ò dẹ̀ ń ṣépè, mi ì sì fààyè gbà lórí platform mi níbí. So ọ̀rọ̀ yìí tí mo wá dá sí, mo rí wípé ọ̀rọ̀ yìí wá ti wá fẹ́ dìjà nítorí pé Sunday Igboho lọ sí ọ̀dọ̀ ọba Ọ̀ọ̀ni, ó wá ń sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó kó àbùkù bá Aláàfin. Bóyá àgbé àwọn facts, èmi ò mọ̀ bí màá ṣe sọ facts ní Yorùbá o, ẹ bá mi kọ sínú comment section. Àwọn facts wà nínú nǹkan tó sọ, ṣó ti yé wa? Àwọn facts wípé adé kinní kan ni Aláàfin ń lò, ìgbàṣegbà kòkó ṣe kòkó bàbá sásùn, àwọn fact lè wà ń bẹ̀. Ṣùgbọ́n ó ṣeéṣe kó yẹ pé bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, èmi náà rí fídíò yẹn, ṣùgbọ́n mi ì wá láti play ẹ̀ torí pé mi ì fẹ́ tún ta àwọn èèyàn jí láti máa búyàn kan. Ṣùgbọ́n àwọn fact wà nínú ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n àgbékalẹ̀ yẹn ó mú kí àwọn èèyàn máa bá Sunday Igboho jà ní àkókò yẹn. Kódà àwọn tó nífẹ̀ẹ́ Sunday Igboho wípé ha, èmi náà sọnù yàrá mi ń bí o, mi ò gbé sórí afẹ́fẹ́ pé ah, kí ló dé tí Sunday Igboho ṣe wá sọ báyìí? Ìbá ti sọ báyìí, kí ló dé tó fi sọ báyìí? Ah, ọ̀rọ̀ ó ní mo fi sọ pé àwọn onímọ̀ràn àbí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, wọ́n lò láti máa àgbà Sunday Igboho nímọ̀ràn láti máa sọ̀rọ̀ díẹ̀. Ṣẹ́ni téèyàn bá ń sọ̀rọ̀ púpọ̀ jù, ẹni tó bá máa ń sọ̀rọ̀ púpọ̀ tó dẹ̀ pé gbogbo bí ọ̀rọ̀ ṣe ń ka lára ló fi ń sọ̀rọ̀, èèyàn máa sọ̀rọ̀ kọjá ibi tó yẹ kéèyàn sọ dé. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ó yẹ ká máa gbé mì, àti pé bí a bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ ńgbà míì kì í jẹ́ káwọn èèyàn forúbújú burúkú wò wá. So àgbékalẹ̀ yẹn lèmi rò pé ó kù díẹ̀ kí àtó fún Sunday Igboho dẹ́, torí pé òun jẹ́ni tó máa ń sọ̀rọ̀ falafala falafala, ó ní láti dínkù díẹ̀ so that ẹ kò ní máa kọlu àwọn tí ò yẹ kó kọlù ẹ nípa ti ọ̀rọ̀ Aláàfin tó sọ ní ọ̀dọ̀ Ọọ̀nifẹ̀. Mo dẹ̀ rí i pé Sunday Igboho ti padà ṣe fídíò láti béèrè fún ìdáríjì lórí ọ̀rọ̀ yẹn náà. Mo rí i pé ó ti padà ṣe fídíò, ṣùgbọ́n síwájú sí i ó nílò láti máa dín ọ̀rọ̀ kù. Bẹ́ẹ̀ ni, ó nílò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a nílò láti máa ṣẹ́nu kù tá a bá ń sọ̀rọ̀, ká dẹ̀ máa wà, ká máa rẹra wa sílẹ̀, ká máa rẹra wa sílẹ̀. Tọ́lọ́run bá ń lò wá fún nǹkan kan, tọ́lọ́run ń lò wá tí gbogbo ayé dẹ̀ ń gbé òṣùbà fún wa, a ní láti máa kíyèsára, torí tí àwọn èèyàn bá ti ń gbóṣùbà fún wa yẹn, tó ń pariwo wa, tí orí wa sì ń wú, ó máa ń fa kéèyàn fẹ́ ṣe báyìí, ó máa fa kéèyàn fẹ́ gapá. Mi ì sì fẹ́ kéèyàn ó ṣẹlẹ̀ sí Sunday Igboho. Ó ní ọ̀rọ̀ tèmi ń sọ yìí, gbogbo nǹkan tí mò ń sọ yìí, mò ń sọ nínú ìfẹ́, torí pé mo sì fẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá. Tí a bá ń jà, báwo la ṣe fẹ́ gba nǹkan tá à ń béèrè fún? Ọ̀rọ̀ yìí wá ti dìjà láàrin àwọn ọmọ Ọ̀yọ́ àti àwọn ọmọ Ilé Ifẹ̀, àti àwọn tí ò tiẹ̀ kí ń ṣọmọ Ilé Ifẹ̀ gan, ṣùgbọ́n tó yẹ pé wọ́n ń rí Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì gẹ́gẹ́ bí ẹni tó jókòó lórí àpèrè ilẹ̀ Yorùbá lápapọ̀. Lóòótọ́ Ilé Ifẹ̀ ló jọba lé lórí, oníkálukú ló ní territory tiẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn rí Ọ̀ọ̀ni àti gẹ́gẹ́ bí ìtàn Yorùbá tá a dì mú pé òun ni Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ní gbogbo wa ti ṣẹ̀ wá, tó sì jẹ́ wípé ibẹ̀ náà ni wọ́n ti ń gbádé fún Aláàfin lọ́jọ́ kìíní àná, lè tó jẹ́ pé Ó jẹ́ kí gbogbo wa mọ̀ wípé olórí nì láàrin àwọn ọba. Ẹ jẹ́ ká máa bu ọlá fún wọn, ẹ jẹ́ ká bu ọ̀wọ̀ fún wọn gẹ́gẹ́ bí àṣà Yorùbá, ká bu ọ̀wọ̀ fún wọn. Ṣùgbọ́n ẹ̀yin ò wá sọ pé àwa tá a jẹ́ ọmọ lọ́dọ̀ wọn, tá a jẹ́ ọmọ lábẹ́ wọn tí wọ́n jọba lé lórí, kárí kankan nínú wọn fín. Ibi tèmi ń lọ nìyẹn. Gbogbo wa pátá tá a jẹ́ ọmọ lábẹ́ àwọn ọba yẹn, ní ìlú oníkálukú wá yàtọ̀, ìlú tèmi náà yàtọ̀, ìlú tíwọ náà ti wá yàtọ̀, ṣùgbọ́n ọba kọ̀ọ̀kan nílùú rẹ̀ ọba ni. Ọba kọ̀ọ̀kan nílùú ẹ̀ ọba ni. Ọba ló sì jẹ́ náà láàrin ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n a gbọ́dọ̀ rí wọn fín. A gbọ́dọ̀ sọ pé torí pé kan nìkan ìkan nìkan jẹ́ ká wá rí míì fín. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, a ṣe dáadáa. Òun ni irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló jẹ́. Eléyìí wá fẹ́ jẹ́ kí àwọn míì náà máa wá rí àwọn èèyàn kan wá máa gbogbo èèyàn wá ń sọ̀rọ̀, wọ́n wá ń rí àwọn ọba yẹn fín. Bí wọ́n ṣe ń rí Aláàfin fín, bẹ́ẹ̀ ni wọ́n ń rí Ọọ̀ni of Ifẹ̀ fín. Àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n wá ń sọ̀rọ̀ tako, wọ́n wá ń sọ ìtàn oríṣiríṣi. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ifẹ̀, àwọn náà wá ń sọ̀rọ̀ tako Ọ̀yọ́, wọ́n wá ń sọ ìtàn oríṣiríṣi. Nígbà tí ẹ̀yin bá wá ń ṣe báyẹn, and mo fẹ́ lè sọ pé Ilé Ifẹ̀, Ọ̀yọ́, àwa tá a jẹ́ tó pé Yorùbá tá à ń sọ lẹ́nu, àwa tí Yorùbá wa tó dán mọ́rán, mi mọ̀ bí mo ṣe fẹ́ pè é. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment section. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa bá mi kọ ọ̀rọ̀ sí comment section. Àwọn nǹkan mi wà sẹ́ pé mo lè má sọ dáadáa, but ẹ bá ràn mí lọ́wọ́ tẹ́ kọ́. Ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn ọba yìí, ọba ni wọ́n nílùú wọn, ọba sì ni wọ́n láàrin ilẹ̀ Yorùbá? Ẹ má jẹ́ ká dákún ìjà láàrin wọn. The way tí àwa tá à ń wò wọ́n tàbí tá à ń rí wọn bá a ṣe ń gbé ọ̀rọ̀, ẹ má jẹ́ á rí ẹnìkankan fín nínú wọn. Ọba ni wọ́n. Kò sí ọba tó yẹ ká rí fín, kò sí ọba tó yẹ ká rí fín. Ẹ àti ọba Èkó ni o, ọba Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ajagungbadé kẹta, ọba Ghandi, a gbọ́dọ̀ rí wọn fín. Kò sí ọba tó kéré ní ipò ẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún gbogbo wọn. Tí ìkùnsínú bá wà láàrin àwọn ọba yẹn, tí wọ́n ní ìjà síra wọn, ẹ má jẹ́ káwa ká bu petrol sí, ẹ má jẹ́ ká dákún ìjà wọn. Like mo ṣe show kan lọ́jọ́ wo nígbà tí mo rí bàbá Gani Adams tí wọ́n ní àwọn ń gbìyànjú láti parí ìjà láàrin àwọn ọba. Àwọn míì ní máa yẹn ò tó láti parí ìjà, wọ́n lè má tó, ṣùgbọ́n wọ́n gbègbèsẹ̀. Èmi ò mọ Gani Adams rí o, torí mo mọ̀ pé àwọn èèyàn ní orí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àwọn èèyàn ò gba ti Gani Adams. But ìgbà míì wà tẹ́ pé ẹni tẹ́ ẹ̀ bá fẹ́ràn tó bá ṣe nǹkan tí ó dáa náà, ẹ jẹ́ á sọ. Even though Gani Adams ò tó láti bá wọn parí ìjà, ṣùgbọ́n ó gbé ìgbésẹ̀, ó gbé ìgbésẹ̀. Ẹ máa bá mi click like yìí o, like and share o, like button and share button, love button. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi click ẹ. So ó gbé ìgbésẹ̀ láti, bóyá ìgbésẹ̀ tó gbé ṣiṣẹ́ o tàbí ò ṣiṣẹ́, ó ṣáà gbé ìgbésẹ̀. Bóyá ìgbésẹ̀ yẹn wá dénú ẹ o tàbí ò dénú ẹ, ó gbé ìgbésẹ̀ léyìí tá a rí. Mo wá rí i pé àwọn èèyàn wá múra wọn ní méjì méjì, wọ́n wá ń jà lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn ló máa sún mi dé ibi ọ̀rọ̀ tó gbé mi jáde. Ìyẹn ni MC Wise àti Alhaji Almoruf. MC Wise, I think MC Wise Ilé-Ifẹ̀ àti Alhaji Almoruf. Alhaji Almoruf èèyàn mi ní. Mi ò mọ̀ bóyá ó lè rí fídíò mi, ṣùgbọ́n tó bá rí fídíò mi, yóò mọ̀ pé èèyàn òun náà ni mí. Èèyàn mi ní nínú Yorùbá Nation, àjọ wà ń bẹ̀ ni kémi tó kúrò ń bẹ̀. Ah, MC Wise èèyàn mi náà ni lórí ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́, èèyàn mi ni. Ṣùgbọ́n kò sí bó ṣe lè jẹ́ èèyàn mi tó, èmi máa ń sọ òtítọ́ ọ̀rọ̀. O lè má fẹ́ràn mi, o lè má fẹ́ bá mi ṣe, I will say it. Ìdí tá a ṣe dá mi nìyẹn. So why tí mi ní sọ? Ìgbà tí mo rí fídíò tí MC Wise ṣe tó fi bá Almoruf wí, mo wò pé ah, ó ní Almoruf kọ comment, ó kọ comment.
Lórí post òun pé kóun lọ kọ́kọ́ bá Awíkonko, Ológun Dúdú, àlàyé ọ̀rọ̀ àbí nǹkan. Ó ṣàka orúkọ àwọn èèyàn, bóyá àwọn tó fi pé wọ́n jẹ́ àwọn tí Almoruf rò pé ó jẹ́ supporter fún MC Wise. Ó ní kó kọ́kọ́ lọ bá wọn sọ̀rọ̀ náà. Comment Almoruf nìyẹn. So MC Wise wá ń gbìyànjú láti dá Almoruf lóhùn. Mi ní play show MC Wise. Mo wá rí i pé MC Wise ó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ ó pọ̀ sí Almoruf. Ọ̀rọ̀ tó sọ ó pọ̀ sí Almoruf. Ìdí tí mo fi ló pọ̀ ni pé, ṣe rí, ẹ jẹ́ ká rọra máa ṣe, ẹ jẹ́ ká rọra máa ṣe. Tí ọ̀rọ̀ bá ti dà wá pọ̀ lórí social media, ní gbogbo ìgbà ni mo máa ń sọ lórí show mi, tí ọ̀rọ̀ bá ti dà wá pọ̀ lórí social media, ẹ jẹ́ á fi sùúrù sí i. Ẹ jẹ́ ká fi mi ìmọ̀ bóyá Almoruf bú yín. Tó bá yẹ pé post tí ẹ tẹ́ gbé sórí kíní tí fídíò yín yẹn náà ni, tó yẹ pé nǹkan tó sọ náà ni, ọ̀nà tẹ́ ẹ lè gbà dá Almoruf lóhùn wà láì jẹ́ pé ẹ bù. Ọ̀nà tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ lè fi dá lóhùn wà láì jẹ́ pé ẹ bù. Ṣùgbọ́n torí pé ẹ nífẹ̀ẹ́ ọba ìlú yín, ẹ fẹ́ jà fún ọba ìlú yín, ló fa nǹkan tẹ́ ẹ sọ sí Almoruf. Almoruf náà nífẹ̀ẹ́ ọba ìlú tiẹ̀, òun náà fẹ́ jà fún ọba ìlú tiẹ̀, ló fa nǹkan tóun náà kọ. That is the way I see it. Bí mo ṣe rí ń tèmi nìyẹn. Òun ló fa nǹkan tóun náà kọ. Ṣùgbọ́n nínú nǹkan tí Almoruf kọ, tó kọ sí tó kọ lórí post yín yẹn, kò bu yín. Ó sọ pé kẹ́ ẹ kọ́kọ́ lọ bá, tí mo bá gbà o, tẹ́ MC Wise bá ń wò mí àbáwọn kìíní ẹ̀, you can comment sí n tí mo sọ yẹn tó bá right. Kì í ṣe pé ó bú yín. Ó ní ẹ lè kà sí èébú. Èébú wọn ní gbẹnu sàn àbí wọ̀nyí lè bú àgbà nílẹ̀ Yorùbá. And at the same time, tá a bá gbé sí ti ọjọ́ orí, Almoruf ó máa jù yín lọ dáadáa lọ́jọ́ orí. Tá a bá gbé sí tọjọ́ orí nílẹ̀ Yorùbá, a ní láti bọ̀wọ̀ fúnra wa. Àgbàlagbà náà gbọ́dọ̀ bọ̀wọ̀ fọmọdé. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà tí ò bá fẹ́ kọ́mọdé rí òun fín, ó ní bí àgbàlagbà náà ṣe lè bá ọmọdé sọ̀rọ̀ tí ọmọdé ò fi ní rí fín. Kódà ọmọ téèyàn bí sínú ilé, ó bá tiẹ̀ jẹ́ nílùú òyìnbó yìí ni, ọmọ ẹ máa rí ẹ fín dáadáa tó ò bá ṣọ́ra. Àgbàlagbà náà ní gbólóhùn tó lè fọ̀ tọmọdé ò fi ní rí fín. Ọmọdé náà sì gbọ́dọ̀ ní ìbọ̀wọ̀ fún àgbà. Ah, MC Wise, ẹ wá bú Almoruf. Ńgbà tẹ bú bú bú, ẹ tún sọ fún pé iṣẹ́ security ló ń ṣe nílùú òyìnbó. Ẹ rí i pé kò dáa tó. Ìdí tí mo fi ní kò dáa tó ni pé iṣẹ́ security tó ń ṣe nílùú òyìnbó yìí, iṣẹ́ yìí náà ló fi ń ṣe tó yẹ pé àìmọye àwọn èèyàn. You are welcome o, Adésínà Olúwatóyìn. Ẹ bá wa share rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wọlé yẹn, ẹ bá wa share, kẹ́ ẹ dẹ̀ bá wa comment, kẹ́ máa tẹ likes button and love button, nítorí pé wọ́n ti fẹ́ flag ẹ̀ down. Ẹ máa share ẹ̀, kẹ́ dẹ̀ máa tẹ̀. So ìgbà tí Almoruf wá comment báyẹn lọ́dọ̀ MC Wise, MC Wise wá ṣe show padà fún, wá sọ̀rọ̀ sí Almoruf. Èmi ò ní wá repeat àwọn ọ̀rọ̀ tó sọ. Bí mo ṣe máa sọ fún yín pé èmi máa ń wá àlàáfíà ni. Ó wá sọ sọ sọ, wá bu, ó bu, ó wá ní iṣẹ́ security ló ń ṣe nílùú òyìnbó. Ṣé kìí ṣiṣẹ́? Iṣẹ́ ni, and it's make ó ń pa owó lọ lé fún ìdílé ẹ̀, ó ń fi bọ́ ìdílé ẹ̀, ó sì fi ń bọ́ àwọn èèyàn míì, àwọn aráàlú òyìnbó yìí, tó jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe náà la fi ń fún gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tá a fi ń ṣèrànlọ́wọ́ fún yín. Kódà kéèyàn máa ṣiṣẹ́ agbépò nílùú yìí, kó o máa fi owó ránṣẹ́ sí àwọn tó wà nílùú Nàìjíríà, kò yẹ kẹ́ ẹ fi bú wa rárá, kò yẹ kẹ́ ẹ fi iṣẹ́ wa bú wa. Kò sì sí nǹkan tó burú nínú iṣẹ́ security tó ń ṣe. Ẹ̀yin ará Nàìjíríà lẹ́rí bíi nǹkan tí ò dáa. Kò sí nǹkan tí ò dáa ń bẹ̀. Iṣẹ́ tó níyì, tó lówó lórí nílùú òyìnbó ni iṣẹ́ security tẹ̀yìn rí yẹn. Iṣẹ́ tó níyì, tó lówó lórí, òun ni iṣẹ́ security. Ẹni ó ń ṣẹrú nílùú òyìnbó, Ẹni ó ń ṣẹrú kódà, ẹ má fi bú wa. Ẹ nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ẹ fi domi tútù sí wa lọ́kàn ni. Bẹ́ẹ̀ ni, èébú tẹ́ ẹ bú Almoruf lẹ bú lóòótọ́, ẹni iṣẹ́ ẹrú ló ń ṣe nílùú òyìnbó. Ó túmọ̀ sí pé ẹ lè fi bú èmi náà. Tẹ́ ẹ bá mọṣẹ́ tí mò ń ṣe, ẹ lè fi bú mi, ẹ lè fi bú mi, nítorí pé iṣẹ́ tá à ń ṣe, tá a fi ń ṣèrànlọ́wọ́ fún àwọn aráàlú Nàìjíríà, iṣẹ́ yẹn náà là ń ṣe tá a fi ń fún ìwọ̀nba tá à ń fún yàn, ẹni tá a fún ní ₦1, ẹni tá a fún ní ₦2, iṣẹ́ yẹn là ń ṣe tá a fi ń ṣèrànlọ́wọ́. Ẹ wá ń bú wa pé ẹrú. Almoruf nìkan kọ́ lẹ bú, gbogbo wa lẹ bú, torí gbogbo wa tá a wá láti Nàìjíríà, tá a wá sílùú òyìnbó, a kì í sọmọ ìlú yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo wa la wá, a wá ṣe àtìpó ni. Gbogbo wa lẹ̀ ń bú, ẹ̀ ń pè wá lẹ́rú. Tá a bá wà ní Nàìjíríà, to God be the glory o. Ìgbà tẹ́mi wà Nàìjíríà, go and check my profile, I have a good job. Inú ìrọ̀rùn dẹ̀ ni mo ti wá sílùú òyìnbó. Inú ìrọ̀rùn, wọ́n lé mi, wọ́n lé mi. Mo fi iṣẹ́ mi, mo fọwọ́ ara mi kọ̀wé fi iṣẹ́ mi sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ṣe nítorí ìdí pàtàkì fún ayé mi àti ayé àwọn ọmọ mi. Mo ṣe nítorí ìdí pàtàkì fún ayé mi àti ayé àwọn ọmọ mi ni mo fi ṣe. So ẹ má fi bú wa, ẹ má fi bú wa, torí ẹ ń domi tútù sí wa lọ́kàn. I'm saying my honest truth to you, MC Wise. Nínú torí ọ̀rọ̀ Yorùbá, nítorí ọ̀rọ̀ àwọn ọba tí ìjà ṣẹlẹ̀ ló jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Almoruf. Almoruf níbi tó kù sí ìní kò níbi tó kù sí o. Kẹ́ ẹ lè gbọ́ mi, tí MC Wise bá ń wò mí, kẹ́ ẹ lè gbọ́ mi dáadáa. Ìní ò níbi tó kù sí, torí pé gbogbo wa la kù síbì kan. Èmi náà kù síbì kan. Àwọn èèyàn ò ti máa rí ibi tèmi náà kù sí. Ẹlòmíì lè má sọ fún mi, ẹni tó bá nífẹ̀ẹ́ mi á sọ fún mi, á ní, "À, eléyìí ẹ ṣe dáadáa, eléyìí ó kù díẹ̀ káàtó, agbọ̀n yìí ó yẹ kẹ́ yẹ̀ wò nú ayé yín." Àwọn tó bá nífẹ̀ẹ́ èèyàn, wọ́n máa sọ bẹ́ẹ̀ fún èèyàn. Almoruf náà níbi tó kù sí, ṣùgbọ́n nítorí pé mo rí yín pé MC Wise ẹ̀ kì í ṣe oní blogger bọ̀, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nínú fídíò yẹn, ẹ sọ ní sọ àwọn blogger. Even èmi jẹ́ blogger, bí mo ṣe máa ń sọ, èmi jẹ́ blogger. Tèmi gan bá ń ṣe show mi, kì í ṣe show mi ní ṣe àwọn blogger tó máa máa ṣépè, tó máa sọ dìjà, tí wọ́n á fracalize. Bẹ́ẹ̀ ṣe ṣe show yẹn, ẹ ṣe ní ṣe fracas, torí tí Almoruf náà bá máa jáde, ó ṣeé ṣe kó jáde, ó ṣeé ṣe kíyàwó ẹ̀ jáde. Ṣe mọ̀ kíyàwó ẹ̀ náà máa ń sọ̀rọ̀ lórí social media? Ó ṣeé ṣe kíyàwó ẹ̀ náà jáde, káwọn náà fẹ́ dá padà fún yín. Á wá di gbàsgbòs láàrin ẹ̀yin méjèèjì. Ibi àlàáfíà lèmi dẹ̀ máa ń wà. Mo fẹ́ kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ wá àlàáfíà. Mo fẹ́ kẹ́ ẹ gbìyànjú. Bí mo ṣe sọ fún yín, kì í ṣe pé Almoruf náà jẹ́ pé òun náà pé ó kù, àwọn náà kù síbì kan o. Ṣùgbọ́n mò ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí mo fẹ́ràn. Kẹ́ ẹ má rí mi pé ìyá yìí náà, ẹ gbọ́ nǹkan tó sọ. Mo fẹ́ kẹ́ ẹ rí mi, gbogbo èèyàn tó ń gbọ́ mi ń sìn, ọ̀rọ̀ tí mò ń sọ kì í sọ̀rọ̀ ìjà, ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ ni, ọ̀rọ̀ ìfẹ́ ni. Ẹ mọ́ gbàgbé pé mo bẹ̀rẹ̀ pẹ̀lú pé ọ̀nà tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ lè fi dá nǹkan tá Almoruf ṣe fún yín padà ó wà, tẹ́ ẹ lè fi ṣe show, tẹ́ ẹ lè fi dá padà fún, láì jẹ́ pé ẹ bú pé ó ń ṣẹrú nílùú òyìnbó, láì jẹ́ pé ẹ bú pé iṣẹ́ báyìí ló ń ṣe nílùú òyìnbó, láì jẹ́ pé ẹ wá sọ nǹkan tẹ́ láti fi bú, láti fi tàbùkù ẹ̀. There are a lot of things tẹ́ lè look around, tẹ́ lè fi sọ̀rọ̀ sí padà, bóyá nítorí pé ó sọ̀rọ̀ sí yín. Ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bí ìgbà wípé ẹ fẹ́ sọ di fracas ló ṣe rí. Mi ì dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ sọ di fracas, torí mo fẹ́ràn yín.
Mi ní fẹ́ kẹ́ ẹ sọ di fracas. Mo fẹ́ràn yín. Inú mi ò ní dùn tí mo bá rí tí àwọn èèyàn tán bá ń drag yín. Àwa là ń wàásù fáwọn èèyàn pé ẹ má ṣépè mọ́, ẹ má búyàn mọ́ lórí social media. A wà lára àwọn tá a jọ ń sọ. Kò wá ní dáa kó jẹ́ pé nǹkan tá à ń kéde, àwa ń hùwà lòdì sí i. Ìdí tí mo fi ń bá yín sọ̀rọ̀ nìyẹn. Mo rí yín bí ará mi. MC Wise, tẹ́ ẹ bá rí fídíò mi, mo rí yín bí ará mi, mo rí yín bí brọ́dà mi. Mo sì fẹ́ kẹ́ ẹ fìfẹ́ gba ọ̀rọ̀ tí mo bá yín sọ. Ẹ má sọ di fracas. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọba, ọba eléyìí lójú kan lọ, ọba eléyìí nìkan, ẹ má jẹ́ kó dá wàhálà sílẹ̀. Màá dẹ̀ tún lo àkókò yìí láti bá Alhaja Almaroof náà sọ̀rọ̀. Ó ṣeéṣe ká ẹ ti rí fídíò tí ọ̀gbẹ́ni MC Wise tó ṣe sí yín láti dáhùn comment yín lórí show rẹ̀. Màá rọ̀ yín pé kẹ́ ẹ dá lóhùn, torí mo mọ̀ pé ẹ̀yin náà lè fẹ́ dá lóhùn, ṣùgbọ́n màá rọ̀ yín kẹ́ ẹ dá lóhùn bíi àgbàlagbà ọmọ Yorùbá dáadáa. Màá rọ̀ yín kẹ́ ẹ dá MC Wise lóhùn bí ẹni pé ó jẹ́ àbúrò yín, kẹ́ ẹ fi ọgbọ́n àgbà, ọgbọ́n ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ fi dá lóhùn nígbà tẹ́ ẹ bá fẹ́ dá lóhùn. Màá rọ̀ yín ni, màá rọ̀ yín ni. Bí mo ṣe sọ pé gbogbo akọ́la, gbogbo akọ́la pé gbogbo wa náà la níbi tá a kù sí, ṣùgbọ́n ibi tí oníkálukú kù sí kọ́ lèmi wá sọ. Èmi wá sọ̀rọ̀ àlàáfíà ni. Gbogbo àwọn tó sì ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, gbogbo yín náà ni mò ń pe àkíyèsí yín sí. Ṣe rí, ẹ má jà máa dákúnjà. Lóòótọ́ la fẹ́ gba afẹ́ Yorùbá Nation. Bí mo ṣe máa ń sọ, tó bá yẹ pé Yorùbá Nation yìí náà lọ́lọ́run máa lò tí gbogbo nǹkan á fi dáa, tí gbogbo èèyàn máa fi gbé ayé ní ìtura, tí kò ní sí gbé lókè gbé nílẹ̀, ẹ kọ́lọ́hún jẹ́ kó ṣeé ṣe. Tó bá sì jẹ́ pé nínú ìṣọ̀kan Nàìjíríà náà ní nǹkan ó ti yí padà, Ọlọ́run kúkú rèé. Sódómù àti Gòmórà, a rí ìyanu tọ́lọ́run ṣe ń bẹ̀. Ọlọ́run sọ wọ́n dọ̀pọ̀ ní Sódómù àti Gòmórà. Kódà àwọn tí ó gbàgbọ́ nígbà yẹn pé ọ̀wọ́n lè dọ̀pọ̀, wọn ò mà jẹ́ ń bẹ̀. Bíbélì mọ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa, wọn ò jẹ́ ń bẹ̀. So tí Ọlọ́run bá sọ pé nínú Nàìjíríà lòun fẹ́ gbé, bó tẹ̀ pé oríṣiríṣi prophesy láti rí tí àwọn èèyàn ti sọ wípé Yorùbá Nation máa wà, à ń dúró de ìmúṣẹ. Bó bá yẹ pé lóòótọ́ ni, torí oríṣiríṣi wòlíì òǹkálukú ń sọ tiẹ̀, à ń dúró de. Ṣùgbọ́n àwa tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwa tá à ń ṣiṣẹ́ nípa ẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, iṣẹ́ ni wọ́n ṣe, ìtara làwọn náà fi ń sọ̀rọ̀. Ẹlòmíì nínú wọn tó wà nílùú òyìnbó for years, kì í ṣe pé lòmíì ò níwèé gan, kì í ṣe pé lòmíì ò níwèé, ṣùgbọ́n kálukú pinnu láti dúró síbi tó wà pé òun ò fẹ́ wá sí Nàìjíríà, torí pé Nàìjíríà yìí ṣe bí téèyàn lè wá, torí pé lónìí lọ́la wàhálà ni. Ẹlòmíì ti lọ àti ráwọn aláàánú òyìnbó tó lọ Nàìjíríà tí Fúlàní ti jí gbé, tó ti pa nílùú wa lÓgbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n pa máa yẹn gbé, ọmọ tó ń ràn lọ́wọ́, tó ń fún lóúnjẹ, wọ́n pa ọmọ yẹn náà mọ́ ìyá ẹ̀ lọ́wọ́. Ṣé yẹn láwa sọ pé ó ń dùn wá nínú, ń wú wa lórí? Àbí ilé tẹ́ ẹ kọ́lé kalẹ̀, tẹ́ ẹ gbé business kalẹ̀ sílùú, tó jẹ́ pé àwọn tẹ́ ẹ fi síbẹ̀ náà ni wọ́n máa gbẹ́ yín lẹ́sẹ̀ tí gbogbo ẹ̀ máa fi run tán àti rí? Ṣé yẹn ní ò wá wúyàn lórí pé mò ń bọ̀ wá sí Nàìjíríà? Ẹ̀yin tó lọ́run bá fún lórí ọ̀fẹ́ tẹ́ ẹ lè pè wọlé lórí ètò yìí, lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àyè sílẹ̀. Jẹ́ kí n fi nọ́mbà síbẹ̀, jẹ́ kí n fi nọ́mbà síbẹ̀. Tẹ́ ẹ bá ní àǹfààní láti dá sí i, +1 19202161749. That is the studio number. Tẹ́ ẹ bá fẹ́ pè wọlé. Ah, mo ti fi nọ́mbà yẹn síbẹ̀. Ẹ lè bá mi pin ẹ, ẹ bá mi pin nọ́mbà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ wà ní, ẹ bá mi pin ẹ síbẹ̀ sódà àwọn èèyàn tó bá fẹ́ dá sí i, wọ́n á lè dá sí i. Ohun tí mò ń sọ ni pé ọ̀rọ̀ Yorùbá o, Sunday Igboho lòun ò ṣe Yorùbá mọ́, ní Oòduà Nation ni. Ó jẹ́ Yorùbá Nation o, ó jẹ́ Oòduà Nation, nǹkan kan náà ni. It's still the same thing.
Àwọn èèyàn kan náà la sì wà lábẹ́. Àwọn èèyàn tá wà lábẹ́ Yorùbá Nation náà la wà lábẹ́ Oòduà. So orúkọ ni wọ́n kàn fẹ́ tún orúkọ yẹn, wọ́n fẹ́ yí ipò ni. Àwọn èèyàn kan náà ni, àwa kan náà. So tẹ́ ẹ bá wálẹ̀ tún fẹ́ máa ẹ máa fẹ́ yà sọ́tọ̀, ẹ fẹ́ kí Yorùbá Nation dúró nìyẹn. Tẹ́ ẹ bá ti ń jà, tẹ́ ẹ ń yà sọ́tọ̀, tí àwọn Ifẹ̀ bá ní kinní kan ṣe kinní kan, tí àwọn Ọ̀yọ́ náà sọ pé kinní kan ṣe kinní kan, ẹ ti ń pín sí méjì nìyẹn. Yorùbá Nation lálẹ́ là ń béèrè fún yìí. Ṣé nínú ìjà, nínú ẹlẹ́yàmẹ̀yà tẹ́ ẹ ti ń ṣe nígbà tá àti ìgbà Yorùbá Nation, ṣé ẹlẹ́yàmẹ̀yà yẹn kọ́ lẹ fẹ́ gbé wọnú Yorùbá Nation? Àwọn àkíyèsí mo fẹ́ ká pera wa sí nìyẹn o. Àkíyèsí tí mo fẹ́ ká pera wa sí nìyẹn. Ìjà tẹ́ ẹ fẹ́ máa jà yìí, tẹ́ ẹ bá ti ń fi èébú àti èpè tẹ́ ẹ ti fi ń fúnra yín lórí ọ̀rọ̀ yìí, ṣé nígbà tí Yorùbá Nation bá dé, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe náà nìyí? Nínú Nàìjíríà tẹ́ ti kúrò, ṣé àwọn èèyàn ní máa kábàámọ̀ pé àbá sì dúró sínú Nàìjíríà wa jẹ́jẹ́ o? Ṣé èyí ṣe pé ẹ fẹ́ lọ fìyà jẹ wá nínú Yorùbá Nation tí ẹ bá ń ṣe báyìí, tí àwọn ọba ò bá, tí wọn ò bá jọ ṣiṣẹ́ papọ̀, tí ìmọ̀ àwọn ọba tí ò bá jọ papọ̀, àwọn ọba tó jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá, tí àwa tá a wá jẹ́ ọmọ wọn náà tá a bá kọjú ìjà síra wa, tí Ọ̀yọ́ bá ń bá Ifẹ̀ jà, ṣé a lè dúró nínú Yorùbá Nation tá a bá kọjú ìjà síra wa? Nǹkan tí mo fẹ́ kí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation ká lọ kíyèsí nìyẹn o. Gbogbo àwa tá a là ń jà, tá à ń sọ̀rọ̀ nípa àwọn ọba, mo fẹ́ ká lọ kíyèsí o. Ẹ jẹ́ á lọ kíyèsí o. Nínú ìṣọ̀kan ni àṣeyọrí máa ń wà o. Nínú ìṣọ̀kan òun ni àṣeyọrí máa ń wà. Tó bá yẹ pé lóòtítọ́ la fẹ́ Yorùbá Nation àbí Oòduà Nation la pè é, tó bá jẹ́ pé lóòtítọ́ la fẹ́, nínú a ní láti wà ní ìṣọ̀kan. A lè má ṣẹra wa o. Mo fẹ́ ká lọ mọ̀ yẹn dájú o. A lè má ṣẹra wa o. Ẹ já kíyèsára ni o. Mósè tó ń kó àwọn ọmọ Ísírẹ́lì lọ, tó ń kó wọn lọ sílẹ̀ ìlérí, ṣé ẹ mọ̀ nǹkan táwọn ọmọ Ísírẹ́lì fojú ẹ̀ rí? Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Ara nǹkan tí tèmi fi gbà yí pé Bíbélì pé nìyẹn. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nínú ayé tá a wà ẹ́, ó ti wà lákọsílẹ̀ nínú Bíbélì. Mósè, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n fojú ẹ̀ hàn mọ́ bo, wọ́n pín lẹ́mìí títí tó fi fìbínú tó fi na àpáta, tó fi fìbínú tó fi na àpáta nígbà tí àwọn ọmọ tó ń kó lọ sílẹ̀ ìlérí tí wọ́n pín lẹ́mìí. Àwa náà ń lọ sílẹ̀ ìlérí ni nàá. Àwa náà ń lọ sílẹ̀ ìlérí ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A ní láti kíyèsára. Kì í ṣe ìjà la nílò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣọ̀kan la nílò. Tó bá wá jẹ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ tó lè fẹ́ máa mújà wá, ẹ jẹ́ á máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ẹ̀, torí èèyàn ò lè rìn kó rí mámì. Ìjà ò lè ṣaláì wá láàrin wa. Ṣe mọ̀ níbi téèyàn méjì mẹ́ta bá ti wà, tá a bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ á ṣe báyìí, ó dẹ ẹnìkan fẹ́ kó jẹ́ pé ti tòun ni wọ́n gbà, ẹnìkejì á fẹ́ kó jẹ́ pé ti tòun ló ṣẹ́. À, èmi ni mo sọ pé ká ṣe báyìí, ó dẹ nínú ẹ̀ ìjà máa wá. Ṣùgbọ́n ẹ jẹ́ á kíyèsára, ẹ jẹ́ ká kíyèsára kó mọ̀ jẹ́ wípé ìyẹn la fi ba gbogbo ẹ̀ jẹ́, kó mọ̀ jẹ́ pé èmi jù ọ́, ìwọ ò jù ọ́ la fi ba gbogbo ẹ̀ jẹ́, ká mọ̀ bá a taari ire yẹn dànù. Tó bá yẹ pé lótìtọ́ o lọ́lọ́run fẹ́ ká ní Yorùbá Nation, káwa náà sì fẹ́, a ní láti ṣiṣẹ́ pọ̀ nínú ìrẹ́pọ̀, nínú ìṣọ̀kan, nínú ìfẹ́. A ní láti ṣiṣẹ́ pọ̀. Ẹ bá wa comment lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá tá a wà nílùú òyìnbó, ó máa ń dùn wá dénú ọkàn, ó máa ń dùn wá dé inú ọkàn bá a ṣe ń ṣiṣẹ́ nílùú òyìnbó, tí àwọn òyìnbó tí wọ́n ń fẹ́ràn iṣẹ́ tá à ń ṣe, wọ́n máa ń gbóṣùbà fún àwọn ọmọ Nàìjíríà. Mo bá òyìnbó kan pàdé níbi iṣẹ́ mi ní àti tójọ́ 3 ń sìn. Ó wá wo èèyàn lọ́dọ̀ wa ni, ó wá ní òun bí mo ṣe sọ̀rọ̀, accent mi, ah, ó ní, "You are from Nigeria?" Mo ní, "Yes," straight away. Ó ní, ah, ó ní, "I like you people, you work." Ó gbé òṣùbà fún wa.
Bá a ṣe ń ṣiṣẹ́ tó ń gbé òṣùbà fún wa níbí, kẹ́nìkan máa fi bú wa pé ẹrú là ń ṣe, kán máa fi sọ pé irú iṣẹ́ kan là ń ṣe. Nàìjíríà lẹ ti máa ń tijú iṣẹ́ tẹ́ ẹ̀ ti lè ṣiṣẹ́. Ohun tó bá mú mi tèmi fi fi ìlú Nàìjíríà sílẹ̀, wọ́n lé mi bí iṣẹ́ o, wọ́n sì dá mi dúró. Mo kọ̀wé fúnra mi ni pé mi ò ṣe mọ́, torí pé mo fẹ́ rìnrìn àjò, nítorí kó lè bá dára fún ayé àwọn ọmọ tèmi náà, torí pé èmi náà wò pé èèyàn ò gbọ́dọ̀ jókòó sínú ìlú Nàìjíríà yẹn kó máa bá lọ báyìí. And you have to be connected, highly connected, kó tó lè rọ́nà lọ ní Nàìjíríà. You have to be highly connected. O ní láti mọ̀ọ̀yàn kó tó lè ríṣẹ́ gidi. O fẹ́ lọ sí school, o ní láti mọ̀ọ̀yàn. Àìmọye àwọn obìnrin làwọn lecturer ti fẹ̀yìn wọn lélẹ̀ torí pé wọ́n fẹ́ gba admission fáwọn ọmọ wọn. Ara àwọn nǹkan tí ó mú kí ọ̀rọ̀ Yorùbá Nation kó come up nìyẹn. Ara nǹkan tó mú kó come up nìyẹn, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la ti délùú òyìnbó, tá a rí bí nǹkan ṣe rí ń bẹ̀, tá a rí bí nǹkan ṣe ń lọ níbẹ̀, tí gbogbo nǹkan ń lọ déédéé fún wọn. Àwọn náà fara dàyà nígbà kan rí kí nǹkan wọn tó dáa. Àwọn náà fara dàyà, àwọn náà struggle fún wọn, ṣiṣẹ́ fún. So táwọn náà bá wá dé bíbá ẹ̀, tá a kàn jókòó, tá a fi pé ara tù wá, even though iṣẹ́ ọmọ ọ̀dọ̀ là ń ṣe, even though ẹrú ni wá, à ń ṣẹrú níbí ni, of course à ń ṣẹrú ni now, even though ẹrú ni wá, ṣùgbọ́n nínú ẹrú tá à ń ṣe yẹn, à ń gbádùn Ọlọ́run, à ń gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ẹrú tá à ń ṣe. Àwa gbọ́dọ̀ sọ pé bára ṣe tù wá yẹn náà láwa dákẹ́. Ìdí tọ́pọ̀lọpọ̀ fi ń sọ̀rọ̀ nìyẹn. Ara àwọn nǹkan tó ti èmi náà tí mo fi ń sọ̀rọ̀ nìyẹn. Ìdí tá a fi ń sọ̀rọ̀, àwa ń bí àwa máa wo ìròyìn Nàìjíríà, á rí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, á rí bí àwọn Fúlàní bọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń béèrè ransom, owó tí ìran ẹlòmíì ò lè rí san lẹ́gbẹ̀gbẹ̀rún ọdún tó ń béèrè lọ́wọ́ wọn. Ẹlòmíì wọ́n á tún sanwó, wọ́n á tún pa wọ́n dànù. Gbogbo àwọn nǹkan yẹn là ń rí, tara fi ń ta wá, tá a fi ń sọ̀rọ̀, tá a fi ń béèrè fúnlẹ̀ Yorùbá. Kò wá ní dá kí gbogbo wa máa ṣe wàhálà ẹ̀, ká máa sọ̀rọ̀, ká máa sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ká wá tún máa bára wa jà. Even ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà, tẹ́ ẹ sì nílùú òyìnbó, gbogbo yín náà lẹ máa fẹ́ oore ọ̀fẹ́ yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ó wù yín kẹ́ ẹ wà, táwa náà sì fẹ́ kẹ́ ẹ wá, kẹ́ ẹ lè rí bó ṣe ń lọ, torí nínú kẹ́ ẹ wá síbí, kẹ́ ẹ rí bó ṣe ń lọ ló dáa, á jẹ́ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ rí òtítọ́. Kò sí nǹkan tá a lè sọ fún yín tó lè dùn létí yín. Gbogbo yín náà ló wù kẹ́ wá. Kò sẹ́ni tí ó rọ̀ náà pé kóun wá tí ò ní fẹ́ wá. So tẹ́yìn náà bá wá, ká wá pè yín lẹ́rú, ká pè yín pẹ̀ ń ṣẹrú, kó dáa. Ẹ má jẹ́ kí omi tútù dà sí wa lọ́kàn. Ẹ má jẹ́ kí omi tútù, torí nísìn Almoruf lè wò pé wọ́n kù sí lẹ́rú lòun ń ṣe, bóyá èèyàn kan àbí méjì lòun fún ní nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè stop ẹ̀, ó lè stop ẹ̀, ó lè má ṣe mọ́. Ṣùgbọ́n ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run á wò pé kò yẹ kóun ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó máa ń domi tútù sí èèyàn lọ́kàn. Ẹ lè sọ ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn ọba yìí láì mú ìjà lọ́wọ́, láì mú èébú tàbí èpè lọ́wọ́, láì mú àrífín lọ́wọ́, láì mú àrífín lọ́wọ́. Ẹ jẹ́ ká pọ́nra wa lé, ẹ jẹ́ ká ṣe àpọ́nlé ara wa. Almoruf, ẹ̀yin náà ẹ wo bí tẹ́ ẹ bá ti lè ṣe àtúnṣe, kẹ́yìn náà ṣe kí ni, kẹ́ ẹ ṣe àtúnṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe, kí ilẹ̀ Yorùbá, kí gbogbo wa jọ fayọ̀ wọnú ẹ̀, kí gbogbo wa, tó bá sì jẹ́ pé inú Nàìjíríà náà ni Ọlọ́run ní pé ká wà, kájọ máa gbé ní àlàáfíà. Àwọn ọba wa. Hello, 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 yeah. Yes, so we are hearing you.
Okay. Èmi kàn ní ọ̀rọ̀ kan àbí méjì.
À ń gbọ́, à ń gbọ́ yín.
All right. Àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ ni pé ìbéèrè Tí màá sì fi dojúkọ MCY tí ẹni ó sọ pé àwọn aráàlú èbó ẹrú ni wọ́n ń ṣe. Òtítọ́ ọ̀rọ̀ alẹ́pẹ́ ló sọ, ẹnikẹ́ni tó bá fi ìlú abínibí rẹ̀ sílẹ̀ tó dẹ̀ lọ sí àtìpó ní ìlú mìíràn, a lè sọ pé ó ń ṣe ẹrú. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ bá mi béèrè ní ọwọ́ rẹ̀ ìpèsè tí ó bá ní oore ọ̀fẹ́, tí a bá fún un náà ní ààyè tàbí tá a fún ní oore ọ̀fẹ́ pé kó travel lọ sí àjèjì díẹ̀ náà, ò ní lọ àbí yóò lọ? Ìyẹn ni pé ipò ẹrú tí ó ní àwọn kan ń ṣe yẹn, tí òun náà bá ní oore ọ̀fẹ́ láti lọ ṣẹrú níbẹ̀, tí ó lọ àbí ò ní lọ? Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ kí ẹ bá mi fún nìyẹn. Èkejì tó dàbí rẹ̀ ni wípé ṣé tí a bá gba ilẹ̀ Yorùbá náà, bí ó ṣe bára wọn jà yìí, èmi ò jọ ìwọ òjú mi ṣe náà lá máa jà? Torí mo rí kí bàbá Èkìtì jáde tó bẹ̀rẹ̀ sí bú Ààrẹ Ọ̀nà Kakanfò. Àbí tẹ́ bá tá a bá gba ilẹ̀ Yorùbá tán, sẹ́ni kí Ààrẹ Kakanfò kò kúrò nílẹ̀ Yorùbá ni, àbẹ́ni kí àwọn kan kó kúrò nílẹ̀ Yorùbá ni, tó fi wá jẹ́ pé dàrúdàpọ̀ ó la máa ń ṣe? Ìkẹta ni pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwa Yorùbá àwa consistent at all lójú ọ̀nà ìrìn àjò Yorùbá Nation yìí, tí a kò ní ṣe kò ní kò sí bí ò ṣe ní ṣẹlẹ̀ tá ò ní máa rí ohun tí kò dùn mọ́ wa nínú bẹ́ẹ̀? Tí ó bá happen bẹ́ẹ̀ pé a bá rí ohun tí kò dùn mọ́ wa nínú, kò wá yẹ ká nítorí ẹ̀ ká sọ pé we are back, we are changed, we are no more doing it. Ó túmọ̀ sí pé a ò ready láti gba nation tá à ń fẹ́ yìí náà ni. Tó bá rí bẹ́ẹ̀, àní Yorùbá Nation, no go back. Nǹkan kékeré kékeré ṣẹlẹ̀ láàrin àwa tá a pera wa ní ọmọ ẹ̀yọ́ ọmọ bàbá, a ti sọ pé àṣẹ Yorùbá Nation mọ́, Oòduà Nation láfẹ́. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ dẹ̀ ní Oòduà Nation ní gbogbo wa suggest. Àwọn kan ní àwọn èsì ọmọ Oòduà, pé Oòduà báwọn ní Ilé Ifẹ̀ ní pé so Oòduà bá àwọn kan nílé Ifẹ̀ ní báwọn èso ọmọ Oòduà la fi bọ́ sí Yorùbá Nation. Ní ìsìn ohun kékeré ṣẹlẹ̀, ẹ tún ní Oòduà Nation ẹ tún fẹ́. Tí Oòduà Nation bá tún bẹ̀rẹ̀ tá a tún continue, tó bá tún yá, àwọn kan tún láwọn èso ọmọ Oòduà, àwọn òkú Oòduà. Èyí ń domi tún sí wa lọ́kàn, ó jẹ́ ká mọ̀ wípé a ò ṣe tán láti gba orílẹ̀-èdè ilẹ̀ abínibí wa. Ẹ jẹ́ kí n dá ń dúró níbẹ̀ yẹn náà torí mi ò fẹ́ lọ jù. Ètò tó kù tí mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi gbà nímọ̀ràn, gba Wise MC Wise nímọ̀ràn ni pé mo rí i pé ìránṣẹ́ Ọlọ́run ni máa ń pe ara rẹ̀ tàbí ó di ipò kan mú, ó jẹ́ ẹni tó gbàgbọ́ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Tí a bá wá ń sọ̀rọ̀, ìsọ̀rọ̀ sí wa, ìhùwàsí wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó yẹ kó yàtọ̀ sí ti àwọn tí kì í ṣe Kìrìsìtẹ́nì.
sí ti
Kí a máa bú ọmọnìkejì wa bí ẹni pé àwa la ṣẹ̀dá rẹ̀, a rí i pé èyí kò bójúmu tó, kò sì dára tó.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Nítorí nǹkan, ẹ bá wa pe àkíyèsí rẹ̀ sí.
Ok, wọ́n ti mo gbàgbọ́ pé wọ́n máa rí fídíò yìí, wọ́n máa gbọ́.
Yóò wá jẹ́ kó mú òun náà kọsẹ̀ sí ìjọba ọ̀run èyí tá à ń lépa. Àwọn ọba méjèèjì ó parí ìjà. Àṣemátọ̀fà àti wọn ò bára wọn jà.
Wọn bára wọn jà, bẹ́ẹ̀ ni.
Àwọn ara àwọn tí wọ́n ń fa gbogbo ẹ̀ náà lórí ọ̀rọ̀ ayélujára òun ni àwọn méjèèjì ò bára wọn jà. Nítorí náà nǹkan, kí wọ́n ṣàtúnṣe o, kí wọ́n má bàa kọsẹ̀. Ìjọba ọ̀run olè onígbàgbọ́ o. Onígbàgbọ́ ìmọ̀ sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ọmọnìkejì rẹ̀ torí pé Ọlọ́run ló ṣẹ̀dá rẹ̀. Yóò dára fún wa o.
Ẹ ṣé.
Ó dàbọ̀, mo dúró báyìí ná.
Adúpẹ́ o.
Ẹ ṣé o.
Adúpẹ́ tẹ́ bá wa dá sí ètò yìí o. Ẹ ṣé gan ni kọ́là wa. Nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ náà ni pé àwọn rí i pé àwa Yorùbá àìpẹ́ ta fi máa ń sọ pé àṣe nǹkan mọ́. Ibi tí wọ́n bá ṣẹ́ dé lórí ọ̀rọ̀ Yorùbá, bí wọ́n ṣe sọ̀rọ̀, ó dàbí páwọn náà wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yẹn díẹ̀, pé Yorùbá Nation àbí Oòduà ni wọ́n ń sọ pé àwọn fẹ́ ṣe tẹ́lẹ̀ kó tó di pé wọ́n tún change ẹ̀ sí Yorùbá Nation. Now wọ́n tún ní Oòduà Nation, nígbà táwọn kan dẹ̀ sọ pé àwọn ò kì í ṣọmọ Odùduwà. So báwo la ṣe fẹ́ ṣe é?
Àwọn kan láwọn èso ọmọ Odùduwà ni a fi mú Yorùbá Nation gbà yẹn. Wọ́n rán mi létí. Ní ìsìn, ẹ tún ní Oòduà Nation. Ṣé àwọn tó wá láwọn ò kí ń ṣọmọ Odùduwà yẹn, ṣé wọ́n wàá darapọ̀ mọ́ wa? Àbí ṣé àwọn nìkan ni àwọn tán láwọn èso ọmọ Odùduwà, ṣáwọn máa wá jáde inú ọ̀rọ̀ yẹn ni? I don't understand. Nǹkan tí wọ́n ń gbìyànjú láti ṣàlàyé fún wa nìyẹn. Eléyìí tó máa kó gbogbo wa pọ̀, mo rò pé orúkọ yẹn ló dáa ká jẹ́. Ẹ ṣe kọ́là wa. Wọ́n dẹ̀ tún pe àkíyèsí wa sí MC Wise pé àwọn ṣàkíyèsí pé onígbàgbọ́ ni wọ́n, Kìrìsìtẹ́nì ni wọ́n. Kìrìsìtẹ́nì kì í sọ̀rọ̀ ṣàkàṣàkà sí àwọn èèyàn. Ọlọ́run á jẹ́, mo gbà pé wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ dà pé mo hashtag wọn àbí whatever. Mi mo lè má mọ̀ bọ́n ṣe ń ṣe dáadáa, but mo gbà pé wọ́n á rí fídíò yìí, àwọn náà lè ṣe àtúnṣe. A kì í ṣe pé a bú wọn, a sì bá ẹnìkankan wí fún wọn, a kàn pé àkíyèsí wọn sí àwọn ọ̀rọ̀ tán sọ. Bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ náà pé ọ̀nà wà tán lè fi dáhùn nǹkan tí Almoruf ṣe fún wọn láì jẹ́ pé wọ́n bù ní ìpè ẹrú. Ṣẹ̀mọ̀ kò sẹ́ni tán máa pè ní ẹrú tínú ẹ̀ máa dùn. Ọ̀rọ̀ ẹrú kì í ṣe ọ̀rọ̀ tó pọ̀nyàn lé nílẹ̀ Yorùbá. Kò dáa ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe, yóò dára fún wa. Ẹlòmíì, ẹrú ló ń ṣe tó fi ń bọ́ ìdílé ẹ̀, tó fi ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kò ní dáa ká máa fi búra wa. Ẹ ṣe gan ni. Wọ́n dẹ̀ tún pàkíyèsí wa sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà Nàìjíríà náà ni wọ́n fẹ́ káwọn náà tẹ̀ wá sílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́. Kò wá ní dáa kó jẹ́ pé àwa tá a ti pèèyàn lẹ́rú, àwa náà tún wá wá ṣáà náà fẹ́ wá máa ṣẹrú nìyẹn. Àwa tá à ń gbé lóyìnbó, ẹrú là ń ṣe. Ẹrú tá à ń ṣe, ó dẹ̀ pé wa, ó pé wa. Ìyẹn ló jẹ́ ká máa pàkíyèsí àwọn ìjọba àti gbogbo àwọn aráàlú sí àwọn nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí àtúnṣe lè bá, kí ìlú wa náà lè dáa, kí ìlú wa lè dáa, kí gbogbo wa ká má bàa ṣẹrú mọ́, ká má bàa wá ṣe ẹrú mọ́. So a dúpẹ́ fún kọ́là tí wọ́n pè wọlé lónìí níbi tí a fi àdàgbà ètò tèní tí a máa fi rọ̀ sí nìyẹn lórí ọ̀rọ̀ ó ṣe Yorùbá, ó ṣe Yorùbá, ó ṣe àwọn ọba, kò ṣe àwọn ọba. Kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá náà kí wọ́n gba àlàáfíà láàyè, kán gba àlàáfíà láàyè. Mo mọ̀ pé ìtàn wà, ìtàn ò tọ́ka sí ipò oníkálukú fún wọn. Ìtàn á tọ́ka sí ipò tó oníkálukú wà. Bí ìtàn ti tọ́ka sí fún wa pé Ọọ̀ni of Ifẹ̀, àwọn ni ọba tó jẹ́ pé ó jẹ́ olórí ọba gbogbo ọba ilẹ̀ Yorùbá tí ìtàn tọ́ka sí fún wa. Mi ò rò pé ìtàn kankan wà tó tako agbọn yẹn. Tó bá wà, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Bí mo ṣe sọ fún wa, tó bá yẹ pé ìtàn kan wà tó tako pé ọba Ifẹ̀ òun ni olórí ọba ilẹ̀, olórí àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ó ṣeé ṣe kémi má mọ̀. Ẹ fi sínú comment section tàbí kẹ́ ẹ pè wọlé láàrin ìṣẹ́jú 2 ká jọ sọ kó lè yé mi dáadáa. Ṣe pé èèyàn kì í mọ nǹkan tán? Bí mo ṣe máa ń sọ, ìtàn díẹ̀ náà ni mo mọ̀ nípa ilẹ̀ Yorùbá. Bó ṣe yẹ pé ọmọ Yorùbá ni mí, ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀ tí mo mọ̀ yẹn náà, mo máa ń fi wéra wọn, mo máa ń fi wéra wọn. Gbogbo wa la mọ̀ pé Ọ̀rànmíyàn, wọ́n nílé Ifẹ̀ ló ti wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n lè jẹ́ kó yé wa pé láti Ifẹ̀ òun ni ọba tó ń fi Aláàfin jẹ, òun ni ọba tó fi Aláàfin àkọ́kọ́ jẹ. So tíyẹn náà ò bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká bu ẹnì kankan. Ohun tèmi wá láti ṣàlàyé fún wa nìyẹn. Ẹ má jà bú ẹnì kankan nígbà tá a bá ń ṣàlàyé fúnra wa. A lè ṣàlàyé fúnra wa láì búra wa, láì ṣépè fúnra wa, láì tàbùkù ẹnikẹ́ni. Mo gbàgbọ́ pé àwọn méjèèjì tọ́rọ̀ kàn, MC Wise ni o, Almoruf ni o, wọ́n á rí fídíò yìí. Mo sì fẹ́ kẹ́ ẹ fìfẹ́ gbà bí mo ṣe sọ. Mo fẹ́ kẹ́ ẹ fìfẹ́ gbà bí mo ṣe sọ. Ẹ má rí mi bíi pé mo bu yín àbí mo tàbùkù yín. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mi tàbùkù ẹnì kankan. Mo bá yín sọ̀rọ̀ bí ẹni tí mo nífẹ̀ẹ́. Almoruf èèyàn mi ni, MC Wise èèyàn mi náà ni. Gbogbo yín pátá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe kí gbogbo nǹkan tá à ń fẹ́ kó lè bá tẹ̀ wá lọ́wọ́.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.